Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ ti olómìnira IYPDRY tí ó jáde ní òní, ọjọ́ Ajé, ọjọ́ 26 oṣù Ògún 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbanilà, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
Ẹ gbọ́ àwọn kókó tí ó wà nínú ìròyìn náà. Kìkìdá ìnira ni Tinubu ń fà fún ọmọ Yorùbá.
Omi oko Ìṣokùn ní ìlú Iléṣà.
Lábẹ́ àkórí àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá lónìí, ohun tí a fẹ́ gbé yẹ̀wò ni àmójútó àwọn agbaṣẹ́ṣe.
Ọmọ Yorùbá ní ìlú Libya, ẹ ṣọ́ra.
Ọ̀rọ̀ òmùgọ̀ lẹ́nu ọmọ Ibo.
Ẹ bá wa ká lọ sínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tòní. Kò sí ohun tí ó kàn wá pẹ̀lú ìlú agbésùmọ̀mí Nàìjíríà, ṣùgbọ́n nígbà tí wèrè bá jókòó sẹ́nu ọ̀nà olórí pípé, pẹ̀lú ọpọlọ orí pípé yẹn náà ni ó máa fi lé wèrè lọ. Ibi tí ọ̀rọ̀ ọmọ aládé, ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), ti orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), àti Nàìjíríà dé lónìí nìyẹn. Ọ̀rọ̀ ọlọ́pọlọ pípé àti aṣiwèrè ni. Tí kì í bá ṣe ìwà aṣiwèrè, kí ló fa kí Nàìjíríà sì máa tanra wọn jẹ, tí wọ́n jókòó lórí ilẹ̀ Yorùbá lẹ́yìn tí wọ́n ti mọ̀ pé Yorùbá kò sí lára Nàìjíríà mọ́? Tí kì í bá ń ṣe àìnítìjú, kí ló dé tí ìjọba Tinubu tí ó fipá jẹ gàba lórí ilẹ̀ DRY ṣe máa ta páálí ẹyin adìyẹ ní 4,500 náírà fún àwọn òǹtajà, tí ó sì jẹ́ pé àwọn òǹtajà ń tà á ní 4,200 náírà? Báwo ni wọ́n ti ṣe fẹ́ jèrè? Ìyẹn gan-an tí ẹ̀kọ́ ni kókó ọ̀rọ̀. Kókó ọ̀rọ̀ ni pé Nàìjíríà kúrò lórí ilẹ̀ Democratic Republic of the Yorùbá. Ẹ̀ ń fi ìyà jẹ ọmọ Yorùbá lórí ilẹ̀ wọn. Ẹ̀ ń pa àwọn ọmọ Yorùbá lẹ́kún. Tó bá jẹ́ pé ìlú Nàìjíríà yín lẹ ti ń ṣe eléyìí, kò kàn wá rárá. Ìgbéraga àti àìnítìjú yín ló jẹ́ kẹ́ ẹ gàba lórí ilẹ̀ ibi tí kì í ṣe ilẹ̀ yín. Ṣé ojú yín ló fọ́ tàbí etí yín ló di? Nítorí pé ẹni tí ojú rẹ̀ kò bá fọ́ á ti rí i pé Yorùbá kò sí lára Nàìjíríà mọ́. Ẹni tí etí rẹ̀ kò bá sì di á ti gbọ́ pé Yorùbá ti kúrò ní Nàìjíríà.
Ṣùgbọ́n ó dàbí ẹni wípé ẹ ò lẹ́ni tó lè bá yín sọ̀rọ̀ tí ẹ máa gbọ́. Nítorí èyí ni ẹ̀sín yín ṣe máa pọ̀ ní àìpẹ́ yìí. Olódùmarè jọ̀wọ́ ṣe àṣepé ìgbàlà ilẹ̀ Yorùbá àti ọmọ Yorùbá kúrò lọ́wọ́ Nàìjíríà. Ṣe é ní ojúkorojú kí ìjọ àwọn ènìyàn yìí lè mọ̀ pé ìwọ kì í fi idà tàbí ọ̀kọ̀ gbanilà, nítorí tí Olúwa ni ogun náà, ó sì ti fa Nàìjíríà lé wa lọ́wọ́. Wọ́n máa sá kúrò lórí ilẹ̀ Yorùbá, Yorùbá yóò sì ní ìsinmi títí ayé.
Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ láìpẹ́ yìí fi hàn gbangba pé ọrọ̀ tí Olódùmarè ẹlẹ́dàá ìran Yorùbá fi sí ilẹ̀ wa kò lóǹkà rárá. Ọrọ̀ wọ̀nyí kì í ṣe nípa ti ọrọ̀ ajé nìkan, ṣùgbọ́n ọrọ̀ ẹ̀mí pẹ̀lú. Ní ìlú Iléṣà, ní agbègbè Ìṣokùn ni ìròyìn àrà ọ̀tọ̀ yìí ti wọlé wá o. Odò kan tí a mọ̀ sí omi oko ní ibi tí à ń sọ yìí, bẹ́ẹ̀ náà ni a gbọ́ pé orúkọ omi náà ni wọ́n fi ń pe àdúgbò ọ̀hún. Ohun àkọ́kọ́ tí ó farahàn ni pé wọ́n kọ́ ilé sí orí omi yìí, wọ́n sì mọ odi ilé náà. Àwọn fèrèsé kéékèèké wá wà ní ìsàlẹ̀ odi ilé yìí tí a lè ṣí láti lè nawọ́ fi abọ́ bu omi náà, àti wípé omi yìí kì í rù, bẹ́ẹ̀ ni kì í gbẹ. A ní láti wólẹ̀ níwájú Elédùmarè kí a bẹ̀ ẹ́ gidigidi pé kí ó jọ̀wọ́ nínú àánú rẹ̀ kí ó ṣí ojú àti ọkàn wa sí bí omi yìí ṣe jẹ́ gan-an, bí a ṣe lè máa lò ó, àti ní pàtàkì kí gbogbo agbára tí Ẹlẹ́dàá wa fi sí omi yìí kí ó tún lè búyọ pátápátá fún ìran Yorùbá. Nítorí a gbọ́ pé nígbà kan rí kò sí àìsàn tí ó ń ṣe ọmọ aládé tí omi yìí kò ní ṣe ẹ̀rọ̀ fún un, àti pé tí aláboyún bá mu omi náà yóò mú kí ó bí wẹ́rẹ́ o, bẹ́ẹ̀ sì ni àgàn yóò tọwọ́ àlàbòsùn lẹ́yìn tí ó bá mu omi náà. Ṣùgbọ́n ó ṣeé ṣe kí omi yìí ní èèwọ̀ tirẹ̀. Nítorí náà a ò kàn lè déédéé rò pé irúfẹ́ ọ̀nà tí òyìnbó amúnisìn máa ń fi ṣe ìwádìí rẹ̀ ni a nílò láti ṣe ìwádìí omi yìí. Nítorí a gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa tí wọ́n mọ̀ nípa omi yìí àti lílò rẹ̀ ni wọ́n ti lọ ibi àgbà ń rè o. Àbí ẹ ò rí wípé Olódùmarè kẹ́ àwa ìran Yorùbá gidigidi? Bí àwọn nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ ṣe wà, bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi àwọn ohun àmì àbáláyé ṣe wà tí a sì ní láti mọ ìwúlò wọn gẹ́gẹ́ bí ó ṣe rí ní ìgbà ìwáṣẹ̀. Nítorí náà, a dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá wa, ẹni tí ó ṣíjú wò wá ní déédéé ìgbà yìí àti ní déédéé àsìkò yìí pé ká kúrò nínú oko ẹrú, tí ó sì wá rán ìránṣẹ́ rẹ̀ Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá láti mú wa dé ibi àṣeyọrí wa, èyí tí yóò mú kí ìran Yorùbá lè padà sí bí Olódùmarè ṣe dá wa. Nítorí pé ìyá wa ti sọ fún wa wípé a máa kọ ìtàn òtítọ́ àwa Yorùbá bí a ṣe jẹ́ gan-an. Nípa èyí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ojú wa máa ṣí sí tí yóò ṣe ìwúlò fún wa láti lè mú kí orílẹ̀-èdè wa gòkè àgbà.
Ọ̀rọ̀ agbaṣẹ́ṣe jẹ́ èyí tí ó ṣe pàtàkì ní orílẹ̀-èdè. Ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), kò sí ààyè fún ìwà ìbàjẹ́ kankan. Fún àpẹẹrẹ, tí agbaṣẹ́ṣe bá gba iṣẹ́ pópónà tàbí ilé kíkọ́, gẹ́gẹ́ bí màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ti fi yé wa pé gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú iṣẹ́ náà ni yóò wà ní ìta gẹ́gẹ́ bí orúkọ agbaṣẹ́ṣe, nọ́ńbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, àkókò tí iṣẹ́ náà yóò parí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ará ìlú, pàápàá àwọn tí ó bá jẹ́ pé agbègbè wọn ni iṣẹ́ yìí ti ń wáyé, ni ó ní àǹfààní láti pe agbaṣẹ́ṣe tí ohunkóhun bá rú wọn lójú nípa bí iṣẹ́ náà ṣe ń lọ. Agbaṣẹ́ṣe kò dẹ̀ gbọ́dọ̀ ṣàì dá wọn lóhùn pẹ̀lú ohùn ọmọlúàbí sì ni, nítorí pé ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP), gangan ni ìjọba tí àwọn tí a yàn sípò ṣe aṣojú fún. Èyí túmọ̀ sí pé iṣẹ́ tí a gbé fún agbaṣẹ́ṣe ti di iṣẹ́ tí gbogbo ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá máa bójútó, tí kò ní sí pé agbaṣẹ́ṣe kankan máa yàn wá jẹ. Agbaṣẹ́ṣe tí kò bá parí iṣẹ́ ní àkókò tí ó ṣàdéhùn pẹ̀lú àwa ọmọ Yorùbá yóò san owó ní ijọ́ kọ̀ọ̀kan tí iṣẹ́ náà bá fi pẹ́ fún ìjọba DRY. Bẹ́ẹ̀ náà ni agbaṣẹ́ṣe tí ó kó àwọn òṣìṣẹ́ lọ síbi iṣẹ́ ní láti ṣe ètò adójútòfò fún àwọn òṣìṣẹ́ náà ní àkókò iṣẹ́ ọ̀hún. Pàtàkì ọ̀rọ̀ yìí ni láti lè jẹ́ kí á mọ̀ pé àwa ará ìlú ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá Ní àṣẹ láti ṣe àmójútó àti àyẹ̀wò fún gbogbo ohun tí agbaṣẹ́ṣe bá ń ṣe ní orílẹ̀-èdè DRY kí ó má bàa sí ìyànjẹ tàbí ìwà ìbàjẹ́ kankan.
Bí a ṣe ń gbọ́ oríṣiríṣi ìròyìn tí ó gba ìkíyèsára fún ọmọ Yorùbá náà ni à ń mú wọn wá sí etí ìgbọ́ wa. Èyí tí a gbọ́ nínú fọ́nrán kan ní àìpẹ́ yìí ni bí ọmọbìnrin Yorùbá kan tí ó ń gbé ní agbègbè Libya tí ó sọ ìrírí rẹ̀ pẹ̀lú awakọ̀ oníṣẹ́ ibi kan tó fẹ́ gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ nínú ọkọ̀ ìrìnnà ojú pópó tí ó wọ̀. Ọpẹ́lọpẹ́ pé ọwọ́ rẹ̀ ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà wà tí kì í ṣe inú àpamọ́wọ́ rẹ̀. Awakọ̀ náà gba àpamọ́wọ́ obìnrin yìí, ṣùgbọ́n kò rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ gbà. Arábìnrin yìí wá sọ pé kò sí ọmọ Lárúbáwá kankan tí ó dá òun lóhùn nígbà tí òun kígbe "olè", bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n sì lè mú olè náà ní àkókò yẹn, ṣùgbọ́n ṣe ni wọ́n fi gbígbọ́ ṣaláìgbọ́. Arábìnrin yìí wá gba àwọn obìnrin wa tí ó wà ní ìlú Libya níyànjú láti ṣọ́ra tí wọ́n bá lọ mú ọkọ̀ lójú pópó. Ó ní ohun tí àwọn awakọ̀ yìí ń fẹ́ ni láti bá obìnrin lò pọ̀ tàbí kí wọ́n gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Gbogbo ọmọ Yorùbá tí ó wà ní òkè òkun, ẹ má ṣe jẹ́ kí a fi ara wa sí ipò tó léwu, kí a sì tún fi eléyìí sọ fún àwọn èèyàn wa pé orílẹ̀-èdè Yorùbá ti wà ní òmìnira. Àsìkò ti tó láti padà sílé. Olódùmarè máa ràn wá lọ́wọ́ láti lé ìjọba Nàìjíríà tó ń jẹ gàba lórí ilẹ̀ wa kúrò láìpẹ́. Kí a má ṣe fi ara wa fúnyà jẹ mọ́ ní ilẹ̀ òkèèrè. A ti ní ìjọba tiwa ní ilẹ̀ Yorùbá. Kété tí a bá sì ti rẹ́yìn àwọn tó ń jẹ gàba lórí ilẹ̀ wa, ohun dídára gbogbo tí ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ní fún wa ni a ó máa rí. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ ẹlẹ́dàá ìran Yorùbá tí ó fi iṣẹ́ ìtúsílẹ̀ ìran Yorùbá yìí rán màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá pé kí ọmọ Yorùbá má ṣe jìyà mọ́.
Ó pẹ́ tí a ti máa ń sọ pé àwọn ọmọ Ìgbò gọ̀, wọ́n fẹnu họra. Ṣé láìpẹ́ yìí ni ìkan nínú wọn tún bọ́ sórí ẹ̀rọ ayélujára tó sì ń wí pé àwọn Yorùbá ń bẹ̀rù láti kúrò nínú Nàìjíríà. Ẹ jọ̀wọ́, ẹ bá wa béèrè lọ́wọ́ alákọ̀rí rẹ̀ bóyá ihò ilẹ̀ ló ń gbé tí kò fi mọ̀ pé Yorùbá ti kúrò lára Nàìjíríà ó ti di ọdún 1 àti oṣù 9 báyìí. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn agbésùmọ̀mí Nàìjíríà sì ń sorí kunkun, ṣùgbọ́n tí a mọ̀ pé Olódùmarè máa ṣí wọn nídìí kúrò lórí ilẹ̀ wa láìpẹ́. Ṣùgbọ́n àrùn kan tó ń ṣe àwọn afẹnuhọra Ìgbò wọ̀nyí ni pé ẹni tí kò bá tíì máa làágùn kí ó máa ṣe hílàhílo káàkiri ìgboro, ọpọlọ wọn ò gbà pé irú ẹni bẹ́ẹ̀ ń ṣiṣẹ́. Ọpọlọ ni Yorùbá fi ń jà, ṣùgbọ́n àwọn Ìgbò kò gbà pé ìjà ọpọlọ ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Eré kí àwọn ṣáà máa fẹ̀fun kiri títì ni wọ́n gbà pé ó ń jẹ́ ìjàǹgbara. Ojú wọn ló máa ṣe nígbà tí ìjọba Democratic Republic of the Yorùbá (DRY) bá wọlé sí àwọn oríkò iléeṣẹ́ ìjọba wa gbogbo. Àá wá wo ibi tí gbogbo àwọn òmùgọ̀ yìí máa fojú sí nígbà náà. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn wa kan ti ṣe àfihàn ọ̀rọ̀ tí ọmọ Ìgbò yìí ń sọ, ó pè é ní gàlégàlé àwọn ẹlẹ́nu mímú jábẹ́lọ́ ọmọ Ìgbò. Ọ̀rọ̀ gidi tó ṣe àpèjúwe òmùgọ̀ ọmọ Ìgbò ọ̀hún nìyẹn. Ó tún sọ ọ̀rọ̀ débìí wípé òun ò ní faramọ́ kí ọmọ Yorùbá ó ṣe olórí Nàìjíríà mọ́, bí ó tilẹ̀ jẹ́ pé kò sí èyí tó kàn wá nípa ìyẹn. Ó fi hàn gedegbe pé àwọn òpònú Ìgbò wọ̀nyí kò mọ nǹkan tí wọ́n fẹ́ gangan. Apá kan ẹnu wọn á máa sọ̀rọ̀ ipò wọn ní ìlú Nàìjíríà, apá kejì á máa sọ̀rọ̀ pípínyà kúrò ní Nàìjíríà nígbà tí wọn kò mọ èyí tó kàn. A dúpẹ́ pé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá (DRY) ti jẹ́ orílẹ̀-èdè àṣejọba ara ẹni láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Pẹ̀lú àṣẹ Èdùmàrè, ní àìpẹ́ yìí ni a máa rẹ́yìn Nàìjíríà tí wọ́n sì máa sá kúrò lórí ilẹ̀ wa.
Lẹ́ẹ̀kan sí i, ẹ tún gbọ́ kókó tí ó wà nínú ìròyìn náà. Kìkìdá ìnira ni Tinubu ń fà fún ọmọ Yorùbá.
Omi oko Ìṣokùn ní ìlú Iléṣà.
Lábẹ́ àkòrí Àǹfààní Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá lónìí, àmójútó àwọn agbaṣẹ́ṣe.
Ọmọ Yorùbá ní ìlú Libya, ẹ ṣọ́ra.
Ọ̀rọ̀ òmùgọ̀ lẹ́nu ọmọ Ibo.
A ò rí jù báyìí lọ lónìí, ẹ kú ìkàlẹ̀.